Ẹ má bínú pàápàá sí wa o, ẹ má bínú. Ẹ dákun, ẹ má bínú. Ṣe rí tó bá tíjọ́ mẹ́ta wọn ní ẹ̀kọ́ àti làǹkìrà ẹni o. Èmi kì í yín nínú ilé yìí, mo kì í yín dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa ní dédé àkókò tẹ́ ń gbọ́ wa, ẹ ṣeun, mo kì í yín dáadáa. Torí pé ẹ ti ń dúró dè wá. Bó tilẹ̀ ṣe pé àsìkò tá à ń ṣètò náà ti yí padà, ṣùgbọ́n mo dúpẹ́ torí pé ń fọkàn bá wa lọ dáadáa. Mo kì í yín, ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ wa o. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, a ti fi síta lórí fọ́nrán wa pé àsìkò tá à ń ṣètò yóò yí padà. Inú mi sì dùn pé ẹ bá wa gbà á bẹ́ẹ̀. Níbi táwa wà níbí, wọ́n máa ń fi kún ọwọ́ aago, wọ́n sì máa ń yọ ọwọ́ aago sẹ́yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ má dá lẹ́kun, ẹ má dá lẹ́kun.
Ní ẹ̀kọ̀ọ̀kan bí ojú ọjọ́ bá ṣe rí, àmọ́ ń yí ìgbà padà láti bójú ọjọ́ mu o. Eléyìí sì tún máa ń sọ títóbi Elédùmarè ní fáwa tá a bá mọ̀ pọ́lọ́ ń tóbi ọ̀kan tó rèé o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń ṣe ètò yìí ní dédé agogo 2 níbi táwa wà yìí, tó sì jẹ́ pé ó jẹ́ dédé agogo 7 alẹ́ ní ìlú Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa ń gbọ́ wa níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, ẹ̀yin náà fi aago Nàìjíríà ẹ fi sòdiwọ̀n dédé aago tó bá jẹ́ lọ́dọ̀ yín. Ṣùgbọ́n ní nǹkan bíi ọ̀sẹ̀ tó kọjá yìí, wọ́n fi ọwọ́ aago wọn dá a padà lọ́wọ́ kan sí i. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wákàtí 5 ló wà láàrin ibi tá a wà àti orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n fà á sẹ́yìn pẹ̀lú wákàtí kan sí i, ó wá jẹ́ wákàtí 6 báyìí. Èyí tó túmọ̀ sí pé àwa wà láago 2 ọ̀sán, ẹ̀yin wà láago 8 alẹ́ báyìí. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, aago 7 lẹ máa ń darapọ̀ mẹ́tò yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n nítorí ìdí náà, fún àkókò bí oṣù bíi 6 tá a mọ̀ fi ṣètò báyìí tàbóṣù 5, dédé àkókò tá a mọ̀ ṣeré o, aago 8 alẹ́ Nàìjíríà, tó sì ṣe dédé agogo 2 ibi táwa wà níbí yìí. Ẹ wá dákun, ẹ̀yin tẹ́ ń wò wá ní UK ní Canada ní Australia ní, ẹ bá wa fi òdiwọ̀n aago ti Nàìjíríà, ẹ bá wa fi ṣe dédé òdiwọ̀n aago tiyín, ẹ ó ti mọ ohun tó jẹ́ lọ́dọ̀ tiyín náà báwọn. Ẹ ṣeun, ẹ ṣeun, mo ní kí n mọ̀ já wa ń tàn mọ́ ni kí n ṣètò fún wa lónìí. Torí pé ó ti tó ọjọ́ mẹ́ta kan tá a ti gbóhùn ara wa dáadáa báyìí lórí afẹ́fẹ́. Ẹ má jẹ́ kó mú mi kó mọ́ bá mẹ́yìn náà. N ò tí ì dákọ̀ mi o. Ẹ sì ti mọ̀ mí torí pé òdú ni mí, n ò ṣàmọ̀ fọlọ́kọ ẹnìkọ̀ọ̀kan yín. Ó dáa, orúkọ mi náà ni o, Olúwafẹ́mi ọmọ Àkànbí Òjò ládìnímọ́lé yín ọ̀hún rèé. Sàárẹ̀ nílé tá a ti bí bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ olópàkó àwòdó, sàárẹ̀ olódò kan ò tẹ́rẹ́rẹ́, sàárẹ̀ olódò kan ò tàràrà, sàáyín olóyin àdùn, bọ́ ọ bá fẹ́ joyin àdùn, bá mi dé sàárẹ̀ kí n rẹ́yìn fún ọ o. Sàárẹ̀ olókè àgbọ̀nà, sàárẹ̀ onígi àìmọ̀. Ó dáa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ sàárẹ̀, ẹ bá ń kó lópàkó, ẹ bá mi kí kábíyèsí olópàkó ilẹ̀ sàárẹ̀ pátápátá. Ẹ sì bá mi kí gbogbo àwọn òjòyè láàfin, mo kí gbogbo wọn dáadáa o. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ ìlú o. Ẹ bá mi kí bàbá, ẹ bá ń kí bàbá pẹ́ńpẹ́ bí àṣà ọba Haruna olópàkó tilẹ̀ sàárẹ̀ pẹ́ńpẹ́ bí àṣà Adégbìtẹ́ the second. Mo kí bàbá láàfin o, mo kí bàbá dáadáa. Tó o bó wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Patos Television ní gbogbo ibikíbi tẹ́ ẹ lè wà, ní gbogbo ilẹ̀kílẹ̀ tẹ́ ẹ lè wà ṣẹ́, mo kí yín, ẹ ṣé tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí o, kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan yín. Mo kí yín ní ìgboro sàárẹ̀ o, mo kí yín ní gbogbo Ìlọrin, gbogbo Kwara State pátá, mo kí gbogbo yín o. Ẹ̀yin tó Ọ̀yọ́ State tìlú Ìbàdàn, mo mà kí yín. Alẹ́ ẹ̀yin tó Ògùn State, Ìṣàgámù, Ọmọlómù, mo kí yín o, ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Gbogbo ẹ̀yin tí ìpínlẹ̀ Èkó pátápátá, mo kí yín o. Tó fi délẹ̀ Yíbò, tó fi délẹ̀ Ẹdó lọ́hùn, mo kí yín o. Tá a fi tẹ kàngbọ̀n sókè ọ̀yà lọ́hùn nílẹ̀ Haúsá, mo kí yín dáadáa. Ẹ ṣé tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí.
Jábálá inú ajá.
Tẹ̀mọ̀ pé ó tójọ́ mẹ́ta tá a ti gbóhùn ara wa báyìí, tẹ́ ẹ ti rí bí bẹ́ẹ̀ ṣe ń rí mi báyìí. Ah, bẹ́ẹ̀ ni, arìnrìn àjò lọ ni o, kò sí ní tó dàbí ilé, home sweet home, ilé la lọ o, a ṣẹ̀ṣẹ̀ dé padà náà ni. Àbí bó o wá níbí, àjò kì í dùn kó ní dẹ́ẹ́ má rèlé o, àmọ́ lọlé. Àdúpẹ́ fún gbogbo ẹ̀yin tá a rí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń kí wa náà pẹ́ ń gbádùn ètò wa, àwa náà ń gbádùn yín pátápátá, a sì ń gbádùn yín dáadáa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń gbọ́ wa lókè òkun náà, mo kí yín, ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ wa. Láti UK ní ẹ ṣeun o, láti Canada mo mà kí yín dáadáa. Gbogbo ẹ̀yin ti United States of America, I greet you now, thank you for joining this program. Mo kí yín o. Tẹ̀yin Florida, mo mà kí yín, ẹ káàbọ̀, mo kí yín, ẹ kú ilé o, ẹ kú ilé là ń kára lé, èrò wa là ń kérò ọ̀nà, ẹ kú ilé. Gbogbo ẹ̀yin tọ̀lando Florida, mo kí yín o. Tẹ̀yin Sanford, mo mà kí yín, mo kí yín dáadáa. Ẹ̀yin Deland, ẹ mọ̀ kú fọmọ ènìyàn ṣe o. Ìyá oníjò ẹ, mo kí yín dáadáa. Ẹ bá ń kọ́ mọ́ mi, ẹ bá ń kí jọ ẹ mi, ah, ẹ bá mi kí Joshua, onílọ́jọ́ òbí ẹ, mo kí Joshua dáadáa o. Joshua Lawan, ọmọ baálẹ̀, ọmọ ológbà ojúlé, mo kí ọ o, onílọ́jọ́ òbí rẹ, onílọ́jọ́ òbí rẹ, ọjọ́ 11 oṣù 11, ẹ bá ń kí, ẹ bá ń kọ́ ọmọ ọ̀rẹ́ mi dáadáa, ọmọ Olúwa Ṣẹ́gun, ọmọ Lawan Joshua, ẹ bá ń kí Joshua o, ẹ bá ń kí. Mo sì kí ìyá rẹ̀ náà, Esther Lawan, ọmọ òpókọdà òun tó ti gbọ́n, ẹ bá ń kí wọn, ẹ bá ń kí wọn dáadáa. Òní lọ́jọ́ òbí rẹ̀, ó ń sọjọ́ òbí àríra lánàá, ẹ bá ń kọ́ mọ́ mi. God bless you. I wish you happy birthday, long life and prosperity, Joshua. I greet you. May the Lord bless your new age. May you live to prosper in the foreign land. May the Lord make you to be like a Daniel. You will be a Joseph of your generation. You will live long, and the Lord will bless your living. Your parents will live to take care of you, and then you will live to succeed in life. Mo kí yín dáadáa, ẹ bá ń kí, ẹ bá ń kí Joshua pé happy birthday, ẹ bá ń kí ọmọ ọ̀rẹ́ mi ni, ọmọ ọ̀rẹ́ mi, ọmọ Olúwa Ṣẹ́gun, ọmọ Lawan nílé ìbálẹ̀, ọmọ onígbà ojúlé, ẹ bá ń kí. Òní lọ́jọ́ bí ọmọ rẹ o, Joshua, mo kí ọ dáadáa, mo kí ọ, mo kí ọ dáadáa. Àwọn ọ̀rẹ́ rẹ náà kí ọ, Nathaniel kí ọ, Nicholas sì kí ọ dáadáa. Ẹ kú ọjọ́ bí òní, yóò dáa fẹ́nìkọ̀ọ̀kan wa o. Gbogbo ẹ̀yin ti Sanford náà, mo kí yín. Ẹ̀yin tó Small Spring, I greet you now. Ẹ̀yin ti The Land, ẹ̀yin ti Tampa, mo mọ̀ kí yín o. Ẹ̀yin ti Jacksonville, mo kí yín dáadáa. Ẹ̀yin ti Apopka, mo mọ̀ kí yín, mo kí yín dáadáa. Ẹ̀yin ti inú ìgboro Orlando, ẹ ṣé o, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ó dáa, ẹ má jẹ́ ká bá a lọ ń wo ná, ń bọ̀, ń ò tí ì dé ná. Gbogbo èyí tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí òpó kànnì wa, mo kí yín, mo kí Yomes, àbúrò mi dáadáa, mo kí ọ, ó ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ah, mo kí gbogbo wa, àwa tá ń darapọ̀, mo kí wa, mo kí wa dáadáa. Ẹ má wàá jẹ́ ká gbàgbé o, bá a ṣe ń darapọ̀ mẹ́tò yìí, ẹ jẹ́ ká máa like ẹ, ẹ sì máa comment, ẹ máa comment, ẹ dákun, ẹ sì máa share rẹ̀, ẹ máa bá mi share rẹ̀ fún gbogbo àwọn tí ò mọ̀ pa àti dóde ni ò kán mọ̀ pa àdóde. Ẹ bá mi share rẹ̀ pátá, ẹ bá mi share rẹ̀. Mo kí yín, mo kí yín, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ó dáa, mò ń lo dédé àkókò yìí on behalf of Ọláòṣèbìkan family, on behalf of Aina's family, on behalf of Akande's family, on behalf of Akanbi's family, mo wá lo àkókò yìí pátápátá, a darapọ̀ mọ́ ìdílé Ọláòṣèbìkan. A kí gbogbo ẹ̀yin èèyàn wa pátá nílé lóko lẹ́yìn odi. A kí gbogbo ìgboro sàárẹ̀, a ò lólódì ẹnì kọ̀ọ̀kan bó ti wù kó máa o.
Àwa la làṣà, ẹ má dá.
Torí pé ẹ kún wa lọ́wọ́, a dúpẹ́ fún ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún wa. A dúpẹ́ torí pé ẹ yẹ wa sí nígbà tá à ń ṣe ìjáde òkú ìyá wa.
Ìyá wa, ìyá Sàárẹ̀, Dickness Taiwo Abigail Ọláòṣèbìkan, èyí tí a ṣe ní nǹkan bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Àdúpẹ́, ẹ ṣeun tẹ́ ẹ fi ìjókòó yín tẹ́ ẹ fi yẹ wá sí o. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín ní àti ọ̀dọ̀ àwọn ìdílé tí mo ti dárúkọ yìí. A kí gbogbo wa dáadáa láti ìdílé Lawan ní Bishop Io Lawan títí dé ìdílé Àìná àti ìdílé Àkàndé àti ìdílé Àkànbí, a darapọ̀ mọ́ ìdílé Ọláòṣèbìkan. A kí gbogbo wa dáadáa. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọmọ rere ní òkú gbẹ̀yìn gbogbo wa o, àwa náà ó sì gbẹ̀yìn arúgbó wa o. Ìyàlẹ́ wa sẹ́ kò ní bàjẹ́, ọjọ́ àárọ̀ wa ti dáa, ọjọ́ ọ̀sán wa sì ti sunwọ̀n, ọjọ́ alẹ́ wa táwa ń wò lọ́ọ̀kan yìí yóò dára fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa o. A ó gbẹ̀yìn arúgbó wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wá náwó, tẹ́ ẹ ti nára, àbùsí ntolókun o, àbùsí ntọlọ́sà. Gbogbo ibi tẹ́ ẹ ti mówó tẹ́ ẹ ná, iná ò ní tán wo ẹnìkọ̀ọ̀kan wa o. Ó kí wa dáadáa, iná ò ní tán wa o, àìsàn ò ní ṣẹnìkọ̀ọ̀kan wa pẹ̀lú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá rìnrìn àjò, ó kéré ni, ó pọ̀ ni, ó gùn ni, ó kúrú ni, Ọlọ́run mọ̀ mú yín padà síbùdó yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ti payọ̀ ti padà láyàtà láàfíà, àdúpẹ́ fọlọ́run. Àwọn tí ó tún mọ́ padà náà, ibi a ò ní gbọ́ sẹ́nìkọ̀ọ̀kan wa o. Ẹ ṣeun, a kí yín dáadáa, a kí yín, a kí yín dáadáa. Ẹ ṣé o, yóò dára fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọ̀dẹ̀dẹ̀ wa ò ní bàjẹ́, ilé wa ò sì ní kan o. Ohun ayọ̀ la máa gbọ́ síra wa. Yorùbá sọ pé dídùn dídùn là ń bálé olúwẹ̀rí, wọ́n ní tútù tútù là sì ń bá ní rọ̀ kókò lágbàlá. Yóò rọ̀ yín lọ́rùn o, yóò sì rọ̀ èmi náà lẹ́rù pẹ̀lú. A mọ̀ gbòòrò ayọ̀ síra wa. Ẹ ṣeun, ẹ ṣeun gan. Ẹ ṣeun, àdúpẹ́. Kò sí ní tá a lè gbé fún yín o, tí ì bá ṣe pé ká máa dúpẹ́. Kò sì sí ní tá a lè sọ tó lè tá a lè fi wé ohun tẹ́ ẹ ti ṣe sákòókò tẹ́ fi lẹ̀ ni àbí ìnáwó ìnára yín. Gbogbo yín pátápátá la kí o. We greet every one of you that have contributed to the success of the final burial of our mother, grandmother, Deaconess Taiwo Abigail Olaosebikan. For those of you that honor us with your presentation, with your presence, and for those of you that honor us with your prayer, we thank every one of you. We appreciate you. We appreciate you. We thank you very much. We cannot even count it all. We appreciate you. Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa. Ọlọ́run yóò máa bùkún fẹ́nìkọ̀ọ̀kan yín o. Ẹ ṣeun gan, ẹ ṣeun. Ó dáa, lọ́jọ́ òní, kí la ní láti mú wá fún wa o? Àní kí la mú wá fún wa lórí ètò lénìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé ní gbogbo ọjọ́ Monday àti ọjọ́ Wednesday, ètò yìí a mọ̀ dàpọ̀ mọ́ èdè mìíràn. A lè ṣèdè Haúsá, a lè sọ Ìgbò, kódà a lè ṣèbó nínú rẹ̀ dáadáa. Àmọ́ lọ́jọ́ Sátidé tá à ń pè ní fàájì òpin ọ̀sẹ̀, lábala kò mẹsẹ̀ ó yọ àti àwọn ètò tó wà nínú rẹ̀, Yorùbá pọ́nbélé ni o, Yorùbá ló wà fún. Àmọ́ lọ́jọ́ Ajé báyìí àti ọjọ́rú, Monday and Wednesday, a lè máa fi bó, a lè máa fi là á láàrin, àbí.
Láńkájábálá inú ajá ní pé ẹnìkan ò mẹ̀yìn ọ̀la. Ohun t'Olúwa yóò ṣe kò fi ẹnìkan.
Ntọ́lọ́run ó ṣe nínú ayé mi àti ẹ, yóò mọ̀ tóbi, kò sì ní fi hàn nìkọ̀ọ̀kan o. Mo sì gbà á ládùúgbà pé n tó dáa lọ́nà ó ṣe nínú ayé mi. Ẹ bá ń sàmí, ẹ dákun, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ mi, ẹ bá ń sàmí. Ẹ̀yin náà wá sọ fúnra yín pé nínú ayé yín sẹ́, n tó dáa lọ́nà ó ṣe fún yín o. Ó yá, nínú ilé tẹ́ ẹ ti ń gbọ́ mi yìí, lọ́dẹ̀dẹ̀ tẹ́ ẹ wà yìí, nínú ṣọ́ọ̀bù tẹ́ ẹ wà yìí, nínú ọkọ̀, lórí ọ̀kadà, lójú ọ̀nà, níbikíbi tẹ́ ẹ wulẹ̀ kẹ́ wà báyìí sẹ́, kò bá ṣe lẹ́nu iṣẹ́, ẹ sọ pé ntọ́nà ó ṣe láyé mi, ohun tó dáa ni o. Ó dà, ẹ máa bá mi comment, ẹ máa bá mi sàmí, ẹ máa sàmí, ẹ bá mi comment ẹ sì mọ́ gbàgbé, ẹ bá mi mọ́ type happy birthday, kẹ́ bá mi fi kí ọmọ mi dáadáa, Joshua Lawan, ọmọ Lawan, ọmọ Ṣẹ́gun Lawan, ọmọ ìyá wa Esther Lawan. Ẹ bá mi kí, ẹ bá mi kí pé happy birthday, ẹ máa bá mi type, ẹ dákun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó dáa.
Ìgbà funfun lóró mi.
Tẹ́ ẹ bá wo ohun tá a fi ṣe àkọ́rí ètò lénìí, a sọ pé information is power. Àbẹ́ ẹ̀ gbọ́ ni pé information ṣẹ́ agbára ni o. Information wọn ní agbára níṣẹ́, information is power. Òun ni tá a fẹ́ gbéyẹ̀wò lónìí. Ṣe rí àwọn nǹkan kan bẹ tá a mọ̀ fojú rí náà? Àbẹ́ ẹ̀ gbọ́ mi bí? Àwọn nǹkan kan bẹ sẹ́ tá a kì í kà sí. Àwọn nǹkan wọ̀nyí ó sì máa ń ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá, torí pé ẹ̀dá tí ó bá ṣoríire láyé, ó nílò kẹ́nìkan fi nǹkan kan tó létí. Ẹ̀dá tí ó bá sì ṣèdàkejì náà sẹ́, ó ní láti mú ara rẹ̀ kúrò níbi tí ó ti rí àwọn nǹkan tí ó ṣe láǹfààní. Ẹni tí nǹkan ó bá sì dàrú fún kì í bẹ̀rẹ̀ láti ibi ọ̀gangan o, àti ibi kọ̀rọ̀ ní ti mọ́ ń bẹ̀rẹ̀. Ẹ̀ẹ́n, èmi àti ẹṣẹ́ ibi ò ní bá wa o. Aha, so mo wá fẹ́ kájọ gbé yẹ̀wò. Àwọn nǹkan kan bẹ tó ṣe pé a ò lè fojú rí náà o. Ó lè mọ́ wúlò fún wa lónìí, ṣùgbọ́n tá a bá gbọ́, tá a gbọ́ dáadáa, tá a sì tá a tọ́jú rẹ̀ síbi tó yẹ ká tọ́jú ẹ̀ sí, tá a fi sọ́wọ́ òsì, tá a fi jẹun tàbọ̀ wà láàfíà, gbà tí ó bá wá fi dọjọ́ míì, ó mà lè wúlò fún wa o. Ìdí nìyẹn àwọn eléèbó sọ pé there is no knowledge that is wasted. Kò sí ìmọ̀ kan èyí tí ò dá o tàbí tó ṣe pé kò wúlò. Gbogbo ìmọ̀ pátápátá ló wúlò. Ìlò lè mọ̀ tí kàn bó ti wù kó mọ̀, ṣùgbọ́n nígbà tí ìlò bá kàn, torí pa àti mọ̀ ọ́n, á kàn mú jáde, á sì lò náà ni o. Nítorí náà, àwọn nǹkan kan bẹ tí ò yẹ ká máa fojú rí náà, bóyá lẹ́nu iṣẹ́ tá a wà, bóyá nílé ìwé tá a wà tiẹ̀ wà ní, níbikíbi tá a bá tilẹ̀ ti bára wa, ẹ̀yìn kò yẹ ká máa fojú rí náà. Àwọn nǹkan kan, àwọn information kan bẹ tó ṣe pé ó yẹ ká máa keep ẹ̀ into the bank, because tá a bá lò lónìí, ó ṣeé ṣe ká lò ó tó bá dọ̀la o.
Àwa la nílùú, àṣà tiwa ni.
Ọ̀fíìsà níná lówó, mo kí ọ, ọ kí ọ, mo kí ọ dáadáa. Gbogbo Adámáwá ń kọ́?
Vision la máa wò.
Ẹ̀ẹ́n, gbogbo Adámáwá ń kọ́? Ẹ máa bá mi kí wọ́n ń bẹ̀ o. Ẹ sì kú iṣẹ́, ẹ kú fọmọ ènìyàn ṣe. Ẹ kú iṣẹ́ ẹ̀sìn rúùlù, iṣẹ́ ìlú lẹ̀ ń ṣe o. Kò ní rẹ̀ yín, bẹ́ẹ̀ sì lẹ ò ní kábàámọ̀ lẹ́nu iṣẹ́ tẹ̀ ń ṣe o. Gbogbo tẹ̀ sì ń dáwọ́ léṣẹ́ yóò máa yọrí sí rere. Ẹ ṣeun, ẹ ṣe tẹ̀ ń wò wá. Mélòó la fẹ́ dárúkọ nínú ẹ̀yin àdípèlé? Mélòó la fẹ́ kà? Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ ṣeun, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Mo kí ìyá mi, ìyá mi Bọ́lá. Ẹ dákun, mo bá yín lóye, mo pè yín lórúkọ ni o, kò yẹ kí n pè yín, bó ṣe jáde lójú mi ni mo ṣe fẹ́ pè é. Mo kí ìyá mi Awólẹ́yẹ, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, ẹ ṣeun dáadáa. Mo kí yín, mo kí yín, mo kí yín.
Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá.
Ọmọ Yorùbá àtàtà ni mí o, n ò sì ní fọwọ́ òsì júwèé lé bàbá tó bí ń lọ́mọ. Ó dáa, ẹ jẹ́ ká gbé yẹ̀wò báyìí. This is free information for all of us, for those that are living abroad and for those that are living in Nigeria. Àwọn òfin kan ti jáde lọ́dọ̀ àwọn tó ń ṣètò ìrìnnà lórílẹ̀‐èdè Nàìjíríà from the Nigerian National Immigration Service. Wọ́n ti gbé àwọn ètò kan jáde tó ṣe pé yóò wúlò fún àwa tá a wà ní ìlú òkèèrè tá ò gbé orílẹ̀-èdè Nàìjíríà. For those of us that are living in diaspora, this information, you may find it useful. Starting from 1st of November 2024, mínísítà tó wà fún ètò abẹ́lé, wọ́n ti gbé ètò tuntun kan jáde o.
Fẹ́mi bẹ́ẹ̀ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Fún àwa tí a bá fẹ́ renew passport wa, ẹ gbọ́ mi dáadáa o. If you have attained your passport before, maybe it has expired and you want to renew it, this information is for you. Kì í ṣe fún àwa tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba pálí o. Bóyá passport rẹ ti expire ó wá fẹ́ gbà míì, Information yìí ó ṣe pàtàkì, ó sì wà fún ọ. Ẹ mọ́ gbàgbé, a sọ pé information is power. Ntí ènìyàn ò bá sì mọ̀, èèyàn mà kì í jẹ̀bi ẹ̀, èèyàn kì í sì dàgbà ju téèyàn ò bá mọ̀ lọ o. Ah, bíṣọ̀bù ọmọ Àkànbí, mo kí ọ, Olúwaṣògo, ọkọ ìyàwó nù, ọkọ ìyàwó tí ń bọ̀ lọ́nà, ẹ kú múra, ẹ kú múra, yóò kúkú sojú ẹ̀mí gbogbo wa, ọjọ́ náà ó sì bá wa láyọ̀ àtàlàáfíà. Ah, ó dáa, ó dáa, fún tí mò ń sọ lọ. For those of us that want to renew our passport, there is a new rules and regulation now. There's a real new law that is out for those of us that want to renew our passport. Ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, fún àwa tá a wà ní ìdálẹ̀, ó máa ń jẹ́ nǹkan tí ó máa ń nira fún wa tá a bá fẹ́ gba pálí míì, bóyá ìta ní tẹ́lẹ̀, bóyá ọjọ́ tán fi sí i lórí ó ti tán, tá a wá fẹ́ gbà míì, tá a fẹ́ gba tuntun míì, ó máa ń fún wa ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbé US, ẹ mọ̀ tí mò ń sọ. Ẹ̀yin tẹ́ ẹ sì wà ní UK pẹ̀lú, kò ṣàjèjì yín o. Mínísítà tó wá wà ń bẹ̀, ó ń gbìyànjú lọ́pọ̀lọpọ̀. I give it to him, Mínísítà Olúbùnmi Òjó, ọmọ wọn ní Oǹdó, mo kí ọ dáadáa. A ó kò ṣẹ́, ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́, ó ń gbìyànjú. Ó ti wá ṣe báyìí, ó ní láti ọjọ́ 1 oṣù kọkànlá, a nílò láti mọ rìn káàkiri ká tó renew passport mọ́ o. Fún àwa tá a fẹ́ renew ni o. Kí la ní láti ṣe? Ẹ ṣáà ti lọ sórí website wọn. Ìwọ ṣáà ti style type in Nigeria Immigration Service, NIS, ẹ type ẹ, but ẹ wà very careful dáadáa o. Ẹ rí i pé browser tẹ́ ẹ fẹ́ lò, ẹ rí i pé ó wà secured. Ẹ sì rí i pé data tẹ́ ẹ fẹ́ lò sẹ́ íńtánẹ́ẹ̀tì yín kó wà secured. Màá gbà níyànjú fáwa tá a bá ń gbé orílẹ̀-èdè Nàìjíríà tá a fẹ́ ṣe é, ẹ jẹ́ kó jẹ́ data network wa òun là ń lò ó. Tẹ́ ẹ bá sì ti type ẹ̀, ẹ rí i pé website tó gbé yín lọ ó jẹ́ original. Bó o lẹ̀ ṣe mọ̀ pé original ni, ẹ rí i níbẹ̀rẹ̀, ọmọ ń kọ kínní kan HTTP, ẹ jẹ́ kó ní S nínú o, HTTPS. S tó wà ń bẹ̀ yẹn ni pé it is secured. Tẹ́ ẹ bá ti wá wà ń bẹ̀, ẹ wọlé. Yóò béèrè pé ṣé ẹ fẹ́ renew ni àbẹ́ ẹ fẹ́ gba tuntun. Ẹ wàá tẹ̀ pé ẹ fẹ́ renew, àbí kò yé yín? Ẹ tẹ̀ síbẹ̀, ẹ tẹ̀ síbẹ̀ dáadáa. Gbogbo àwọn information tó bá wá béèrè, ẹ báyìí pé lórí ọ̀rọ̀ passport tá à ń sọ. For some of us that want to renew our passport, we don't need to go to the any immigration service anymore. We just have to do it on our phone. Àwa tí fóònù wa bá lè gba ìka wa, tá a bá ní fingerprint lórí fóònù wa. If you have a fingerprint biometric on your phone, you can easily renew your phone right from your palm. A ò nílò láti lọ síbi kankan mọ́. Eléyìí tún wúlò fún àwa tá a wà ní diaspora dáadáa. For those of us living in diaspora and you have an expired passport, you can renew it right on your phone using a phone that can capture your biometric through your fingerprint. Yà á lè ṣe, a ò ní láti lọ síbi kankan mọ́ o. Eléyìí ó sì save wa ní a lot of things, money, time and stress. Láti inú oṣù kínní, ọjọ́ oṣù kọkànlá ọjọ́ 1 ni ètò náà ti bẹ̀rẹ̀. Kudos to Minister for Interiors Olúbùnmi Òjó, a kí wọn dáadáa. Just go to the Nigeria Immigration Service website and then type it. It will bring the option for you to renew your passport. Yeah, just click on it and then follow the instruction. Thank you so much. God bless you guys. Ó dáa, ẹ jẹ́ ká kúrò ní àgbọ̀n yẹn o. Ẹ jẹ́ ká kúrò lágbọ̀n yẹn. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, mo kí wa, eléyìí wà fún wa. Ní ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí, ní ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí sẹ́, á ètò tá a ṣe pọ̀ o, yóò sì fẹ́ gbà wá lásìkò díẹ̀, torí pé gbogbo àwọn ètò tá a ti filẹ̀ sẹ́yìn tá a kó pamọ́ pé a ó ṣe, ọjọ́ Sátidé tí ń bọ̀ yìí, ọjọ́ Àbámẹ́ta là ó ṣe o. Ọjọ́ Àbámẹ́ta tí ń bọ̀ yìí òun là máa ṣe. Èyí tó túmọ̀ sí pé ètò tá a ṣe yóò mọ lọ bí oníbẹ̀ẹ́ta o. Ẹ̀yin tẹ́ bá rántí ètò ìbéèrè kan tá a fi síta, ó ti tọ́jọ́ mélòó kan sẹ́yìn, tá a béèrè pé kí ni kámú, kí là ń pè ní kámú? Ǹjẹ́ èdè Yorùbá ni kámú bí? Tó bá ṣe pé èdè Yorùbá ni kámú, kí ni àpèjá rẹ̀?
Ǹjẹ́ àpàrọ̀ rẹ̀ jẹ́ bí àbí bá a ṣe ń pè náà nu? Ẹ mo rí i pé àwọn kan ti fi ìdáhùn wọn, wọ́n ti fi síta. Ẹ a ti fi síta. Ìwọ tó o bá ti fi dá ẹ síta lórí kámú, ẹ lọ sórí péèjì wa, lórí Facebook péèjì wa, ẹ lọ wá, ó wà lọ́wọ́ ìsàlẹ̀ dáadáa. Ẹ̀hẹ́n, ẹ lọ fi ìdáhùn wa síbẹ̀. Ta ló mọ̀ bóyá ẹ̀yin lẹ̀ ó jẹ́ o. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tá a tún fi síta lórí fun game on the red background, a béèrè àwọn ìbéèrè kan, àwọn èèyàn sì ti dáhùn dáadáa. Mo fẹ́ ká tún lọ dáhùn rẹ̀, àwa tá a bá ti dáhùn o. Ọjọ́ Sátidé Àbámẹ́ta tí ń bọ̀ yìí, ibẹ̀ náà láti kéde gbogbo ẹni tó bá jáwé eré, gbogbo ẹni tó bá gbégbá òrókè o, gbogbo ẹni tó bá yege tán sì gbà dáadáa, tán sì follow gbogbo àwọn tó yẹ kán tẹ̀lé. I mean those that follow the rules and regulation of the game, àwọn náà máa lóore ọ̀fẹ́ láti gbẹ̀bùn o. A lè gbà á, ṣùgbọ́n tá a bá follow rules and regulation, a ò ní gbẹ̀bùn bó ti wù kó mọ́ o. Kí ni àwọn rules wa? Wọn ò lè pàápàá. Share, like, àyín tẹ́ ẹ̀ tí follow wa tẹ́lẹ̀, ẹ follow wa, then ẹ wá comment answer yín, ló bá tán. You can share more than one times, you can share two, three, four times, it doesn't matter. Ẹ ṣáà rí i pé ẹ share rẹ̀ dáadáa, ẹ sì rí i pé ẹ follow wa. Ẹ̀yin tẹ́ ẹ bá ti follow wa, ẹ follow wa. Ẹ̀yin tẹ́ ẹ bá ti like page wa, ẹ lọ like ẹ, ẹ sì like àwọn ìdé ìbéèrè tá à ń fi síta, ẹ wá comment answer yín, ló bá tán. Tẹ́ ẹ bá ti gbà ìwọ ní tiwa ká mọ̀ jíṣẹ́ sì bọ́ràn wá sí ìyẹn ni à jíṣẹ́ rẹ̀ dáadáa o. Ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí. Ní ọjọ́ Àbámẹ́ta tó ń bọ̀ yìí pẹ̀lú ètò wa yóò, bí mo ṣe sọ, yóò gbẹ̀ngbẹ̀rẹ̀kẹ́. A tún fi ìdẹ́, a fi ìbéèrè sí ìta, ẹ sì lórí ọ̀fẹ́ láti pè wọlé dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá wá pè wọlé, tẹ́ ẹ bá ti gba àwọn ìbéèrè pẹ́pẹ́pẹ́ tá a mọ̀ béèrè nípa Yorùbá, ó ti tán, ìbọn wá sí yín ni àjíṣẹ́ fún wa dáadáa o. Lábala kò mẹsẹ̀ ó yọ pẹ̀lú àwọn ìbéèrè ń bọ̀. Àwa tá a bá gbà dáadáa, á lórí ọ̀fẹ́ láti gbẹ̀bùn. Àbẹ́ ẹ̀gbọ́, á lórí ọ̀fẹ́ sẹ́ láti gbẹ̀bùn àwa tá a bá gbà dáadáa. Lábala kò mẹsẹ̀ yọ, ọjọ́ Sátidé Àbámẹ́ta yìí náà ni. Ẹ rí i pé ètò ti pọ̀, ó sì ti gbọ́mọ pọ̀n dáadáa. Ẹ jẹ́ ká múra sílẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta, pẹ́pẹ́yẹ ó pọ̀n mọ́ o, alára ó sì jẹ́gbàá. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ẹ a ò ní pẹ́ lálẹ́ yìí. Ẹ rí i pé tẹ́ bá wojú aago wa, ẹ rí i pọ́jọ́ ti ń lọ. A ò sì fẹ́ dá wa lágara pàápàá bó ti wù kó mọ. Mo wá gbà á ládùúrà, ibi tẹ́ ẹ ti ń rówó tẹ́ ẹ fi ń ra dátà tẹ́ ẹ fi ń wò wá yìí, iná ò ní tàn yín o, fóònù yín ò ní jábọ́ fọ́. Ẹ bá ń sàmí o, àní fóònù tẹ́ ẹ fi ń wò mí iṣẹ́ kò ní jábọ́ fọ́ o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo kí wa dáadáa. Ẹ̀yin rèé, èmi rèé. Wọ́n ní bó náà ṣe ń ṣe lọ́rùn. Ẹ dákun, ẹ bá ń béèrè, ta ló débẹ̀ o? Àní ta ló ti dọ́rùn bọ̀ rí? Ẹ wá béèrè pé bó náà ṣe ń ṣe lọ́rùn lọ́wọ́ tèmi. Èmi ò tí ì ṣetán o. Mo sì gbàgbọ́ pé ẹ̀yin náà ò tí ì ṣetán sẹ́. Gbogbo ìgbàkigbà táwa lò láyé yìí, inú ayọ̀ àti ìdùnnú lèmi àti yín ò fi lò ó. Àní nínú ayọ̀ àti ìdùnnú sẹ́ lèmi àti yín láti fi lò gbà wá o. Ìgbà wa sì ní yóò dùn kalẹ̀ fún gbogbo wa. Gbígbà yìí ṣe wá rí bó lè ṣe rí báyìí, mo gbàdúrà pé ibi ò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa o. A ó sì yan ìyọ gbogbo àlàálà jásẹ̀. Àní láyé yìí tá a kóra wa sínú rẹ̀ yìí, láyé àwa ló kàn yìí sẹ́. Mo gbàdúrà pé a ó là á já o, yóò sì dára Fèmí àti yín. Ó dáa, ó dáa, ẹ jẹ́ ká tún ṣe báyìí. A tún fi síta fún wa, àwa tá a bá ní àwọn àgbàlagbà ńlé, bóyá tó ń ṣe kankan tàbí òmíràn, tán bá ti lé ní ọmọ ọdún 65, that is 55 years. Ẹ a ti ń pariwo ètò yìí ti pẹ́.
Ó ṣeé ṣe lọ́jọ́ Àbámẹ́ta tí ń bọ̀ yìí ká bẹ̀rẹ̀ rẹ̀ o. Àgbàlagbà tó bá pè wọlé sórí ètò yìí, á béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wọn.
Lóró mi.
Tó bá ṣe pé wọ́n ń soko òwò ni, tó bá ṣe pé ní okòòwò kan tó ń ṣe,
Lóró mi o. Ẹ̀kọ́ ká lọ.
á lórí ọ̀fẹ́ láti ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kí orí okòòwò wọn kó gbèrú díẹ̀ sí i. Àgbàlagbà tó bá ti lé ní ọdún 65 sókè, 55 years and above, elderly people, either woman or man, kò bá sì jẹ́ opó lọ́kùnrin tàbí lóbìnrin, á lórí ọ̀fẹ́ tó bá ti lè pè wọlé. Àwa tá a bá sì ní wọn bóyá gbẹ́tò yìí ni, á lórí ọ̀fẹ́ láti pè ká gbé aago fún wọn tàbí ká lọ síbi tán bá wà, kán bá wa sọ̀rọ̀. Tán bá ti gba àwọn ìbéèrè ráńpẹ́ tá a ó bí wọn, ó mọ̀ títán o. Yóò kúkú dára fẹ́nìkọ̀ọ̀kan wa, torí pé àwọn nǹkan tá a lè máa ṣe láti fi ran ara lọ́wọ́ náà ní ǹtẹ́tò yìí sì wà fún náà ní o. Ẹ mọ́ wàá gbàgbé pé ẹ̀wà èdè Yorùbá kò ní tọwọ́ èmi Olúwafẹ́mi ọmọ Àkànbí bàjẹ́ o. Ẹ̀yin náà ń kọ́, tó bá sì pọ̀ ọmọ Yorùbá nìyí, ẹ sọ pé ẹ̀wà Yorùbá sẹ́ pé kò ní tọwọ́ ẹ̀yin náà bàjẹ́. Tí ò bá wá tọwọ́ èmi bàjẹ́, tí ò sì tọwọ́ ẹ̀yin náà bàjẹ́, ẹ rí pé ìlú wa yóò dára o. Ẹ rí pé ọ̀dẹ̀dẹ̀ wa yóò sì sunwọ̀n, orílẹ̀-èdè wa pẹ̀lú yóò sì já láyọ̀, torí pé ọmọlúàbí ni Yorùbá ń ṣe o. Ọmọlúàbí ni mí, mo sì gbà pé ọmọlúàbí lẹ́yìn náà. Ẹ wá jẹ́ ká sojú ìṣe wa o, kí èdè bàbá wa yìí kó má ṣe parun. Nínú ilé tẹ́ ẹ ti ń gbọ́ mi yìí, lọ́dẹ̀dẹ̀ tẹ́ ẹ ti ń gbọ́ mi yìí sẹ́, ẹ̀wà èdè Yorùbá ẹ má jẹ́ kó parun o. Ọ̀pọ̀lọpọ̀ òbí, ẹ jẹ́ ká máa sọ Yorùbá sọ̀wọ́n ọmọ wa o. Ó ṣe pàtàkì, ó sì ṣe kókó. Ẹ jẹ́ ká máa sọ Yorùbá sí wọn, torí pé Yorùbá èdè ńlá ni o, èdè aláyọ̀ sì ni pẹ̀lú. Ó dáa, ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun, mo kí wa dáadáa. Ká bá lọ níwo ná, ẹ jẹ́ ká ṣe pé mo sọ mo dúró ná. Tó bá di ọjọ́ Wednesday, àtúnláyọ̀ a ó pàdé ara wa. A ó pàdé lọ́jọ́ Wednesday tó ń bọ̀ wá yìí, èyí tí ń ṣe ọjọ́rú. Fún gbogbo ẹ̀yin tí ẹ ti wá darapọ̀ mẹ́tò yìí, mo kí wa dáadáa. Mo kí arábìnrin mi Pópóọlá Tèmítọ́pẹ́, mo kí ẹ, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa o. Mo kí yín dáadáa. Mo kí ìyáàfin Fáwẹnú Olúwabùkì, mo kí yín, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí.
Àwa la nílùú, àṣà tiwa ni.
Mo kí Peace ọmọ Jacob, mo kí ọ, mo kí ọ, mo kí ọ Peace Jacob, mo kí ọ tó ń darapọ̀ mẹ́tò yìí. Ó ṣeun dáadáa, ó ṣeun, ó ṣeun, yóò dà fẹ́nìkọ̀ọ̀kan wa o. Mo kí ìyáàfin Mary Ọláìtàn, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí láti Ìbàdàn. Mo kí yín, ẹ ṣeun, ẹ ṣeun. Ilé ńkọ́, bàbá mi ńkọ́ ń bẹ̀ o, ẹ bá mi kí wọn o, ẹ bá mi kí wọn, mo kí wọn dáadáa. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, kò ní bàjẹ́ fún yín, kò sì ní bàjẹ́ fẹ́mi náà sẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, mo kí yín. Mo kí admin mi náà tó mòye, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ ṣé, yóò dára fún yín o. Mo kí ọ, mo kí ọ dáadáa, kó fọmọ ènìyàn ṣe. Ó dáa, ó dáa, ẹ má jẹ́ ká bá a lọ ní wo ná, ẹ jẹ́ ká dáa dúró báyìí. N ò fẹ́ dá yín lágara torí dátà tẹ̀ fi ń wò mí náà, ẹ̀yin kúkú lè rà nǹkan yín. Ẹ ṣeun, ẹ ṣeun, mo kí yín o, ẹ ṣeun. Ẹ jẹ́ ká sọ di ọjọ́ Wednesday tí ń bọ̀ wá, àmọ́ àkọ́tún ètò míì wá fún wa o. Ẹ má jẹ́ ká darapọ̀ mọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè máa jáde nínú àwọn ètò tá à ń ṣe. Àwọn ètò tá à tiẹ̀ ń ṣe pẹ̀lú, ó lè jẹ́ àwọn ìbéèrè tí ó jáde lọ́jọ́ Sátidé. Ta ló mọ̀? Ẹ́n, ta ló mọ̀ ṣẹ́? Ẹ jẹ́ ká máa farabalẹ̀ gbọ́ wa. Ẹ ṣeun, ẹ ṣeun, mo kí wa dáadáa. Mo kí ìyá mi, ìyàwó bíṣọ̀bù, àǹtí mi dáadáa, ìyáàfin Fúnkẹ́ Ayalawan, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, mo kí yín, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọdẹ ọdún bí, ẹ ṣeun, ara ò lè bí, ṣé kò rẹra o? Ẹ dákun, ẹ sùn dáadáa o. Ẹ sùn dáadáa, ẹ bá ń kí bàbá mi o, ẹ bá ń kí bíṣọ̀bù ti gbogbo Christland pátápátá, mo kí wọn o, mo kí wọn.
Olúfẹ́mi bẹ́ẹ̀ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Ó dáa, ó dàbọ̀ náà. Bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ tèmi ò yàtọ̀ o. Olúwafẹ́mi ọmọ Àkànbí Òjò ládìnímọ́lẹ̀ lórúkọ tèmi o. Sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ olópàkó àwòdó, ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́, olódò kan ọ̀tàràrà, ẹ bá ń kólópàkó tilẹ̀ sàárẹ̀ pátápátá. Mo kí yín, Ẹ ṣe tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí. A mọ̀ pàdé lọ́jọ́rú ọjọ́ Wednesday. Ẹ mọ́ gbàgbé, aago 8 nílẹ̀ Nàìjíríà, aago 2 ní àwọn Eastern Time ní Amẹ́ríkà pátá, and then àwọn ìlú yòókù tẹ̀ ń wò wá, UK ní Canada ní gbogbo ibi tẹ́ bá ti ń wò wá, ẹ bá ń wo aago Nàìjíríà, ẹ fi ṣe déédéé àgógó tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Aago 8 Nàìjíríà, ẹ jẹ́ ká fi sòdiwọ̀n aago wa. Ẹ ṣeun, mo kí yín o, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ Fèmí náà, n ò fi yín sínú ìbànújẹ́ o. Lọ́jọ́ tá a tún pàdé, ire àtayọ̀ la fi pàdé ara wa. Ẹ ṣé, mo kí yín o. God bless you. Bye.